Ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa lórí àwẹ̀. Àṣẹ mọ̀ pé ní ojoojúmọ́ ni à ń sọ kókó kọ̀ọ̀kan fún wa nípa ọ̀rọ̀ àwẹ̀ àti bó ṣe yẹ kí àwẹ̀ kí ó ran àdúrà lọ́wọ́. Oríṣiríṣi nǹkan láti sọ fún wa lórí ẹ̀. Nǹkan tí mo tún fẹ́ gbìyànjú láti sọ fún wa lónìí òun ni wípé tí a bá fẹ́ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run lórí nǹkan kan pàtó, àwẹ̀ jẹ́ ọ̀kan nínú àwọn ohun èlò tí onígbàgbọ́ lè lò nípa ti ẹ̀mí. Kí ni ìdí ẹ̀? Ìdí ẹ̀ ó wà lára nǹkan tí mo ti sọ fún wa ní ìbẹ̀rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Sẹ́yìn kí mo sọ fún wa pé ẹ̀mí ni Ọlọ́run, àti wípé nǹkan tí àwẹ̀ máa ń ṣe òun ni wípé ó máa ń ràn wá lọ́wọ́ láti ṣẹ́ ara débi wípé a ó lè fi ọkàn wa àti àkíyèsí wa sí àwọn nǹkan ti ẹ̀mí. Níbi tá a bá ti ń fi ọkàn wa àti àkíyèsí wa sí àwọn nǹkan ti ẹ̀mí, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Òun ni wípé a ó lè ní ìṣípayá. Ìyẹn ni wípé àwọn nǹkan tí a rò tẹ́lẹ̀, àwọn nǹkan tó jẹ́ wípé kì í ṣe inú èrò wa ló ti wá, a ó rí i pé àwọn nǹkan yẹn yóò bẹ̀rẹ̀ sí í jẹyọ bóyá nínú ọkàn wa. A ó sì rí i pé gbogbo àwọn nǹkan tó ń jẹyọ nínú ọkàn wa yẹn, Ọlọ́run ń gbìyànjú láti ṣe kí ni o, láti bá wa sọ̀rọ̀ ni. Kì í ṣe pé Ọlọ́run yìí fẹ́ bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé bóyá ìgbà tá a bá tó gbààwẹ̀ lọ́lọ́run ó tó bá wa sọ̀rọ̀ rárá. Ìṣòro yẹn kì í ṣe àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, ọ̀dọ̀ wa ló ti máa ń wá ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣe mọ̀ wípé tó bá yẹ pé bóyá ilé iṣẹ́ rédíò kan wà, ilé iṣẹ́ asọ̀rọ̀mágbèsì rédíò tó jẹ́ wípé wọ́n wà lórí afẹ́fẹ́, wọ́n sì ń gbóhùnsáfẹ́fẹ́ sí gbogbo ìlú. Kì í ṣe gbogbo ènìyàn tó bá wà nínú ìlú yẹn ní ohùn wọn, ní ohùn àwọn tó ń gbóhùnsáfẹ́fẹ́ ni ó máa dún nínú ilé wọn. Kì í ṣe gbogbo èèyàn pátápátá ni ó máa gbọ́. Ìdí ẹ̀ ni pé kì í ṣe gbogbo èèyàn ló ní rédíò. Èkínní. Èkejì ó ní pé àwọn tó tiẹ̀ ní rédíò gan, kì í ṣe gbogbo wọn ló yin sí ìkànnì tí wọ́n ti ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni lórí gbígbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ń bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ìgbà tọ́lọ́run ń bá wa sọ̀rọ̀ là ń gbọ́. Kí ni ìdí ẹ̀? Ìdí ẹ̀ ni wípé a fira wa sí ipò tó jẹ́ wípé a lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ohun èlò tó máa ń ràn wá lọ́wọ́ láti fira wa sí ipò tó jẹ́ wípé a ó lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, ó ní ààwẹ̀ nígbà tá a bá ń gbàdúrà. Nítorí náà, tó bá jẹ́ wípé a ní ìfẹ́ láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run nípa nǹkan kan tàbí òmíràn, a lè fi ààwẹ̀ tí àdúrà wa, a lè fi gbé lẹ́yìn. Jù bẹ́ẹ̀ lọ, ìgbà míì wà tó jẹ́ wípé ó lè jẹ́ pé kì í ṣe pé nǹkan kan pàtó gan ni à ń retí kí Ọlọ́run sọ fún wa, tó jẹ́ pé nǹkan tí à ń ṣe ni pé a kàn fẹ́ súnmọ́ Ọlọ́run sí i, àwa ń gbàdúrà sí i, àwa ń gbààwẹ̀. Nǹkan tá a rò tẹ́lẹ̀, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí sọ fún wa. Ara nǹkan tó ṣẹlẹ̀ sí Dáníẹ́lì nìyẹn. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ lọ wo inú ìwé Dáníẹ́lì orí 10. Ìwé Dáníẹ́lì orí 10, máa ka ẹsẹ̀ ìkejì sí ìkẹta. Ẹ jẹ́ wò ó ní pé lé ọjọ́ wọn nì lèmi Dáníẹ́lì fi ìkáàánú ṣọ̀fọ̀ lé ọ̀sẹ̀ 3 gbáko. Èmi kò jẹ oúnjẹ tí ó dára, bẹ́ẹ̀ ni kò sí ẹran tàbí ọtí wáìnì tí ó wá sí ẹnu mi, bẹ́ẹ̀ ni èmi kò fi òróró kún ara mi rárá títí ọ̀sẹ̀ 3 náà fi pé. Kí ni nǹkan tó ń sọ? Ó ń sọ pé òun gba àwẹ̀ torí pé gbogbo nǹkan pé òun ò mu ọtí wáìnì, òun ò fi òróró kunra, ọ̀nà táwọn fi ń gbàdúrà, táwọn fi ń gbà àwẹ̀ nígbà yẹn nìyẹn. Sẹ́yìn pé mo ti ṣàlàyé fún wa wípé àwẹ̀ ní í ṣe pẹ̀lú kéèyàn ṣẹ́ ara nípa nǹkan tí ara ń fẹ́. Tá a bá ń ṣẹ́ra wa nípa nǹkan tí ara ò fẹ́, kì í ṣàwẹ̀. Ìyẹn ni mo fi sọ fún wa pé àwọn kan wà tó jẹ́ wípé tó bá yẹ pé oúnjẹ nìkan ni nǹkan tá à ń dojúkọ, pé ọ̀rọ̀ nípa oúnjẹ láti ta kété fún oúnjẹ nìkan ni nǹkan tí wọ́n ń pè ní àwẹ̀, kì í ṣe àwẹ̀ fún gbogbo èèyàn. Nítorí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ràn oúnjẹ gan, tó jẹ́ pé wọ́n máa ń bẹ̀ wọ́n jẹun ni. Nítorí náà, fúnrú àwọn bẹ́ẹ̀ tẹ́ wọ́n pé kí wọ́n má jẹ, inú wọn ó dùn ni. Nítorí náà, ṣùgbọ́n irú àwọn bẹ́ẹ̀, ó lè jẹ́ pé nǹkan tí inú wọn máa ń dùn sí, nǹkan tí ara wọn ń fẹ́ ni pé kí wọ́n wà lórí social media, kí wọ́n máa wo eré, kí wọ́n máa wo skit, kí wọ́n máa wo gbogbo ẹ̀. Wọ́n ó ta kété fún àwọn nǹkan yẹn, nítorí pé fún àwọn, ààwẹ̀ nìyẹn jẹ́, wọ́n ń ṣẹ́ra wọn ni. Bí bó ṣe nira tó láti ta kété fún oúnjẹ fún àwọn kan, bẹ́ẹ̀ náà ló nira tó láti ta kété fún àwọn nǹkan yẹn fún àwọn mìíràn. Nítorí náà, nípa nǹkan yẹn làwọn ò fi gbààwẹ̀. Irú nǹkan tí Àwọn èèyàn máa ń ṣe tó jẹ́ pé ara ń fẹ́ ní nǹkan tí Daniel ń sọ yìí pé òun ta kété fún gbogbo àwọn nǹkan yẹn. Kí wàá ní nǹkan tó bẹ́ jẹ́ àbájáde rẹ̀? Torí nǹkan yẹn gan ló jẹ wá lógún, ìdí ẹ̀ tá fi wá sínú ẹsẹ̀ Bíbélì nìyẹn. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 5. Ó ní nígbà náà ni mo gbé ojú mi sókè, mo sì wò ó, sì kíyèsí ọkùnrin kan tí ó wọ aṣọ àlà, ẹ̀gbẹ́ ẹni tí a fi wúrà Yúfrásì dáradára dì lé àmùrè. Ara rẹ̀ dàbí òkúta bẹ́rílì, ojú rẹ̀ sì dàbí mọ̀nàmọ́ná, ẹyinjú rẹ̀ dàbí iná fìtílà. Apá àti ẹsẹ̀ rẹ̀ lé awọ tí ó dàbí idẹ tí a wẹ́ dán. Ohùn rẹ̀, ohùn ọ̀rọ̀ ẹnu rẹ̀ sì dàbí ìjọ ènìyàn púpọ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí báyìí ò ní wípé lẹ́yìn ìgbà tí Dáníẹ́lì ti gba àwẹ̀ tó gbàdúrà, Ọlọ́run wá fi ìran hàn án nípa nǹkan tó fẹ́ sọ fún un. Mi ò sọ pé tá a bá fẹ́ ríran káwa náà lọ gba àwẹ̀ àtàdúrà, kí n ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mo fi eléyìí ṣàpèjúwe fún wa ni pé tí a bá fẹ́ gba ìṣípayá lọ́dọ̀ Ọlọ́run, bóyá nǹkan kan wà tá a fẹ́ kọ́ Ọlọ́run ó ṣe fún wa, tàbí pé bóyá a kàn fẹ́ súnmọ́ Ọlọ́run tá a sì fẹ́ gbọ́hùn Ọlọ́run sí i, ara ọ̀nà téèyàn fi máa ń ṣe òun náà ni ààwẹ̀ àti àdúrà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé téèyàn bá ń gbà àwẹ̀ àtàdúrà, ara nǹkan téèyàn máa ń ṣe ni pé yàtọ̀ sí pé èèyàn ń gbàdúrà, èèyàn tó máa ń lo àkókò láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti láti ka Bíbélì. Èmi tiẹ̀ máa ń fẹ́ kó jẹ́ pé gbà téèyàn ò bá gbàdúrà àtàwẹ̀, gbà téèyàn ní àkókò dáadáa ni tá a yan àkókò sílẹ̀. Nítorí náà ó lè jẹ́ pé fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí ẹ gbàdúrà, tẹ́ bá gbàdúrà díẹ̀ ẹ tún ka Bíbélì, tẹ́ bá ka Bíbélì ẹ tún gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ tún gbàdúrà fún bí wákàtí mélòó kan nígbà tẹ́ fi ń gbà àwẹ̀ yẹn. Ẹ rí wípé èrè tí ó wà nínú àwẹ̀ yẹn yóò kọjá kéèyàn kàn takété fún oúnjẹ fún gbogbo ọjọ́, kó wá di pé nígbà ó bá dalẹ́ á kàn máa wò á tiẹ̀ tí máa wo aago gan kó tó dìgbà yẹn. Nígbà tó bá kú bí ìṣẹ́jú bíi mélòó kan, á sọ pé Olúwa o ṣeun, o ṣeun nítorí pé o ti gbọ́ àdúrà mi, Jésù Olúwa wa, àmọ́ kó lọ jẹun. Nípa bẹ́ẹ̀ bí èèyàn ṣe fún ogójì ọjọ́, àti rí ipa tí ó kó nínú ayé èèyàn yóò ṣòro díẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.